Ọwọ́ tẹ àwọn ajínigbé mẹ́ta, Jagaban ni wọ́n lọ́ọ́ jí gbé. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti bá àwọn afurasí ajínigbé mẹ́ta kan, Shehu Tukur, Muhammadu Chemo àti Abubakar Maigaro. Ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ni pé wọ́n gbìmọ̀pọ̀ láti lọ́ọ́ jí Alhaji Usman Jagaban gbé ní Òkè Òyí níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ìlọrin. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ló wọ́ àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lọ síwájú ilé-ẹjọ́ májísrèètì kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó fún ẹ̀sùn ìjínigbé. Agbèfọ́ba Sergeant Shekunda sọ fún ilé-ẹjọ́ pé àwọn afurasí yìí ni wọ́n lọ jí Alhaji Usman Jagaban gbé nílé ẹ̀ lẹ́yìn tí wọ́n yìnbọn léraléra láti fi ṣẹ̀rùba àwọn olùgbé agbègbè náà. Ó ní lẹ́yìn tí wọ́n jí i gbé tán ni wọ́n pe mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n sì ń béèrè fún 30 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ó tẹ̀síwájú pé ní kété tí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti wọnú igbó lọ láti dóòlà ẹ̀mí Jagaban tí wọ́n jí gbé. Àsìkò náà ni ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò tẹ àwọn afurasí méjì tí wọ́n sì jẹ́wọ́ pé lọ́dọ̀ àwọn mẹ́ta kan, Dan Makaranta, San Basil àti Farouk, lágbègbè Òró Àgọ́ ní gúúsù ìpínlẹ̀ Kwara làwọn ti máa ń gba ìbọn AK-47. Ó ní Maigaro ti kọ́kọ́ gba 700,000, ₦700,000, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé, tó sì lọ́ọ́ gbé e fún ọ̀gá àwọn ajínigbé náà lágbègbè Gbùgbù kí wọ́n má bàa jí i gbé. Ìwádìí fi hàn pé àwọn ajínigbé yìí ló máa ń yọ àwọn agbègbè náà lẹ́nu. Agbèfọ́ba ní kí adájọ́ pàṣẹ kí àwọn afurasí náà tètè máa lọ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n títí tí ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Agbẹjọ́rò tó dúró fún àwọn afurasí ajínigbé yìí, Barrister Tóyìn Ọ̀nàlápọ̀, rọ ilé-ẹjọ́ pé kó fún àwọn oníbàárà òun ní bẹ́ẹ̀lì nítorí pé wọn kò ní sá lọ. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Olókoyọ̀ ó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju àwọn afurasí ajínigbé mẹ́tẹ̀ẹ̀ta sáhàámọ́ ọgbà ẹ̀wọ̀n. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 29 oṣù kínní ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.